Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billah. Ọlọ́run jọ̀ọ́, gbogbo àwọn ọmọ wa pátápátá, Ọlọ́run má jẹ́ wọ́n ṣe àgbákò. Ọlọ́run wá jọ̀ọ́, gbogbo ibi táwọn ọmọ wa bá ń dé, Ọlọ́run jọ̀ọ́, gbogbo ẹni tí ó máa ní wọ́n lára, Ọlọ́run má jẹ́ wọ́n pàdé wọn o. Sheikh Dr. Toliat Yunus, ẹ ní rí nira o. Gbogbo àwọn tí wọ́n bá ní lára, Ọlọ́run á bá wa ní wọ́n lára. Imagine, ẹ gbọ́rú ọ̀rọ̀ tí bàbá yìí sọ.
Ó dùn mọ́ kálukú tẹ́ẹ̀mẹ́kọ́ parí sílẹ̀ pé kí tọ́lé àti ọlọ àbí. Nínú tí ó sì mú àlàáfíà wá sílùú Ògbómọ̀ṣọ́, kò lè bá wa gbèlú yìí. Ẹ record mi dáadáa. So Ọlọ́run tó ní ayé tó lọ́run kò wá ní jẹ́ kí lílọ rẹ̀ kó sẹ̀yìn ẹnìkọ̀ọ̀kan wa.
Ṣé threatening of life ní ká pè léyìí ni, àbí kí ni ká pè? Gbogbo àwa ọ̀jọ̀gbọ́n, ẹ jẹ́ á gbọ́.
Nínú tí ó sì mú àlàáfíà wá sílùú Ògbómọ̀ṣọ́, kò lè bá wa gbèlú yìí. Ẹ record mi dáadáa. So
Ṣe gbọ́rọ̀ tí bàbá yìí sọ níbi tí wọ́n ti ń sọ pé wọ́n fẹ́ ṣe àtúnṣe, tẹ wá ń sọ pé yóò lọ, kò tún ní bá yín gbé nílùú o. Àkọ́kọ́, àwọn ohun gangan ló ń jà.
Ilé wo nílùú Ògbómọ̀ṣọ́ ni Imam Yunus belong sí? Àbí kì í sọmọ Ògbómọ̀ṣọ́ lẹ́ ń sọ? Kí ni tẹ́ ń wí gangan? Ẹ jẹ́ ká mọ̀.
Kìí sọmọ ìlú wa, kìí sọmọ ìdílé wa. Fátìní kìí sọmọ ìdílé wa.
Kí ni proof pé kì í sọmọ Ògbómọ̀ṣọ́?
Ah, ìgbà tí ẹ ti sọmọ tiwa.
Ọ̀rọ̀ yìí ti wá yé gbogbo ayé pé kì í ṣe wípé ọmọ lílẹ̀ nítorí ẹ̀ bá ìmọ̀ọ́mù Sheikh Dr. Toliat Yunus jà. If not because of that, ah ah, ọ̀rọ̀ yìí pọ̀, yóò lọ ní yẹ́ tún ṣe kinní kan. Ẹ jẹ́ á bẹ̀rù àtúbọ̀tán. Gbogbo àwọn ọmọ yín sì ń rí yín nísìnyí, wọ́n hail. Àsìkò kan ń bọ̀ tẹ̀yìn á ti lọ. Gbogbo ìtẹ́ ẹ ṣe lẹ̀ yìí, àwọn ọmọ yẹn á jìyà ẹ̀, kò síbẹ̀ tí fẹ́ ṣe. Torí ẹni tó bá ní kọ́mọ ọlọ́mọ ó jábọ́, bóun bá rò pé òun ti gòkè lénìí, kó má gbàgbé pé àwọn ọmọ tòun náà ń bọ̀ lọ́la tí wọ́n wá padà jábọ́. Pé lọ́la Ọlọ́run á padà yan wọn kan tí àwọn ọmọ tòun náà tí wọ́n padà já ọmọ tòun náà bọ̀. Ìgbà ni ẹ̀pa ò ní bóró mọ́. Bàbá, ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó kù díẹ̀ káàtó, àtúwá rẹ́ni tó lè dá yín lẹ́nu. Gbogbo wọn ẹ tí wọ́n á hail. So ẹ ti ṣaàgùn ṣaàgùn ṣaàgùn, ẹ ti ṣe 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 ṣe. Èyí tó kù náà ni pé kẹ́ wá lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti fi bà tọmọ ọlọ́mọ jẹ́. Gbogbo ẹni bá lóun fẹ́ bà tọmọ ọlọ́mọ jẹ́, kó má gbàgbé o. Ọlọ́run tó wà lókè ó ń wo gbogbo wa, yóò sì dájọ́ lórí gbogbo ohun tó ní kálukú wa bá ṣe. Èyí tẹ́ ẹ sọ yìí, ẹ̀rù àtúbọ̀tán. Àwọn ọmọ yín ò ro àtúbọ̀tán kí wọ́n pè yín. Gbogbo àwọn tó ń hé tó ń wó ń bẹ̀ náà, ẹ̀rù àtúbọ̀tán. Gbogbo ẹni tó fẹ́ dájọ́, ẹ̀rù àtúbọ̀tán kẹ́ tó dájọ́. Ọlọ́run ní dójú àdúrà tiwa. Sálámù alaykum.